Happy Saturday, happy weekend altogether. Torá náà ni weekend ti bẹ̀rẹ̀. Òtútù ní sáì mi o, ṣùgbọ́n mo ní n ò rò pé mo tiẹ̀ ṣe show nírú time rí. How are you doing? Kí ló ń ṣẹlẹ̀ ní agodo yín? Kí ló ń ṣẹlẹ̀ lérí àyín? Ẹ̀yin tèmi, ṣé Facebook ti gbé mi dọ́dọ̀ yín? Àbíbo lẹ́yìn tí ń wò mí orí platform tẹ́ bá ti ń wò mí, whichever one. Ẹ jẹ́ a sọ àwọn òdodo ọ̀rọ̀ kan. N tá a fẹ́ sọ lénìí, ọ̀rọ̀ àwọn bloggers, àwa bloggers, ó ń jẹ mí lọ́kàn, ó ń mú mi lómi. Onírọ́ pọ̀ ní orí ẹ̀rọ social media. Kì í sì ṣe tí bá ń sọ pé onírọ́, kì í ṣe pé mò ń sọ jẹ́ ń yọ̀gò lójú ká lè rojú ara wa dáadáa. Ẹ ṣe bẹ́ẹ̀ ṣe ń jọ yẹn. Tí n bá ní onírọ́ pọ̀, kì í ṣe bloggers nìkan ni mò ń pè lónírọ́ o, àti commenters, àtọmọ Nàìjíríà náà tó ń wò wọ́n onírọ́, tó ń wo onírọ́. Irọ́ ti pọ̀ jù lórí ẹ̀rọ ayélujára, nítorí jẹ́ pé irọ́ ni àwọn èèyàn ń rà náà ń sanwó fún. Tẹ́bárẹ́ni tó ń sòótọ́, wọ́n ẹ̀ lè rí kí kérò pọ̀ lórí ẹ̀. Orí irọ́ lèrò ti máa ń pọ̀. Mo kí yín tẹ̀ṣọ́tẹ̀ṣọ́, mo kí yín tológun tológun. Ọ̀gbẹ́ni Bobby lórúkọ tèmi tí gbogbo ayé mọ̀ sí Mr Bobby. Títí ọ̀la ṣéǹjì orúkọ wà á porúkọ padà. Bẹ́ẹ̀ bá bẹ̀rẹ̀ sí ní rí Ọ̀gbẹ́ni Bobby, ẹ mọ̀fọ́, èmi náà ni o, èmi gangan lèmi. Wọn ò ní fẹ́ lòmíì ṣe mí. Orúkọ ló yàtọ̀, orí òdodo, orí òtítọ́ náà la dúró lé. For the benefit of those who don't understand Yoruba, let me quickly chip in this one. What we ah, tá bá dẹ̀ sọ in English, if we say it in English, we might have some issues. Ẹ jẹ́ àmọ́ sọ Yorùbá wa lọ́jà rí. Mo ti láàgbé ìbò yẹn, wọ́n fi yẹn distract wa ní àgbé ìbò, pressure ló kàn wá. Torí ìdí tá a ṣe ń sọ Yorùbá yàtọ̀ sí wípé à ń gbàṣà wa lárugẹ. Facebook náà, àwọn nǹkan kan wà tó jẹ́ pé a lè dárúkọ ní English. Irú tí mo fẹ́ sọ lẹ́ẹ̀kan yẹn nísìn, tí n bá sọ ní English, wọ́n lè gbé péjì wálẹ̀. Torí ẹ̀mí ò lè sọ ní English. Ẹ mọ̀ jẹ́ àmọ́ fi ṣe lóku òru. Ẹ̀yin tẹ́ bá ń bu apá àgbọ̀ English, àgbọ̀ náà nù. Ẹ ṣe. Lórí ọ̀rọ̀ ti Mohbad àti bàbá, bàbá sọ̀rọ̀ ní court. Ṣé rí àwa ọmọ Nàìjíríà, a máa ń wo dúdùn fọ̀n, a sì máa ń họra dé egun, a máa ń wo feelings. Ẹ má bínú o, máa kí yín o. Ẹ bẹ́ẹ̀ ṣe ń wọlé jẹ́ ti ẹ̀ kọ́kọ́ kí ẹ̀yin tèmi bẹ́ẹ̀ ṣe wọlé yẹn, torí àwọn tó ń wo lórí platform mi, wọn ò ní mọ̀ pa ti fi ṣe live show ń bí tẹ́lẹ̀. Ẹ bá mi pín program yìí kó lọ fà. Ẹ bá mi love, ẹ bá mi like. Good afternoon, how are you? How was your day? I'm from Tripoli. Ah, my day is still good. Ẹ mọ̀ fìlẹ̀ still worse, is still good náà ni. Ẹ láti Tripoli, Muibi J Martins Okunola Akínwùmí, live and direct from Ikorodu, God bless you. Atọ́barù Adébùnmi, mo kí yín o. Ìdòwú Ayọ̀ ni mo kí yín o. Àwọn èèyàn ti lọ party. Olúwa tó yàn jẹ́ abúlù, ẹ ti jí. Happy weekend o. Àwọn èèyàn ti re party. Ẹ bá ń pè wọ́n wọlé, kán fi earpiece sétí, kán mọ́ gbọ́ n tá a fẹ́ sọ. Tá a bá bẹ̀rẹ̀ sí ní mójútó ọ̀rọ̀ ọ̀rọ̀ tí àwọn èèyàn ń pa káàkiri yìí, yóò le gan o. Irọ́ orí social media, kò sẹ́ni tí ń yẹ̀ ẹ́ wò, kò sẹ́ni tó ń regulate ẹ̀, kò sẹ́ni tó ń check ẹ̀, kò sẹ́ni tó ń verify ẹ̀. Ẹlòmíì ó kàn déédéé bọ́ sórí ẹ̀rọ ayélujára, tó bá ti ra data, tó ti mọ live tán, yóò bọ́ sí live show, yóò bẹ̀rẹ̀ sí mọ parọ́, tàbí kó lọ ṣe fídíò, kó wá àtàmú àtàmú tí ò ṣẹlẹ̀. Àtorí caption ló ti máa ń bẹ̀rẹ̀, torí caption yẹn náà kọ́kọ́ máa fi wọ́ yín mọ́ra. Ẹ worú ọ̀rọ̀ tí bàbá Mohbad tó ń sọ káàkiri, ọ̀pọ̀lọpọ̀ tó wà nínú ẹ̀ irọ́ ni o. Lóòótọ́, àwọn wá justice o, àwọn wá justice, ṣùgbọ́n tí ò bá ti jó òótọ́, kí ló dé tá a fẹ́ràn irọ́ náà? Now, nígbà tèmi náà lọ ṣàwọn findings mi kan, mo rí wípé interview tí bàbá Mohbad ti ṣe, ah, ó pọ̀. Ẹ sì mọ̀ pa a ti jọ sọ̀rọ̀ sí bàbá yẹn náà rí lórí bíi wípé kí bàbá yé grant interview anyhow. Situation tán wà, position, I mean, state of mind di bàbá ń gbà yẹn kò gbà kí wọ́n rèé mọ́ sọ̀rọ̀ káàkiri. Ẹ sì rántí pé kí Tabiola náà sọ̀rọ̀ sí bàbá, táwa náà dá padà fún wípé kò tọ́ sí lẹ́nu. Ṣùgbọ́n kí bàbá náà, gbogbo ohun tí bàbá ti sọ́ọ̀lẹ̀ báyìí náà fẹ́ mọ́ lò against bàbá. Gbogbo ohun tí bàbá ti sọ́ọ̀lẹ̀ làwọn onírọ́ náà fẹ́ mọ́ lò láti fi pín irọ́ kiri fáwọn èèyàn, táwọn èèyàn náà sì ń ra irọ́, tán sì ń san owó gidi lórí ọ̀rọ̀, owó ìdíyelé gidi lórí irọ́. Ẹ jọ̀ọ́ bàbá, ó dáa, Ọ̀pọ̀lọpọ̀ ń gbà àwọn interviews kan jáde lẹ́nu ọjọ́ mẹ́ta. Ẹ bàbá Mohbad sọ báyìí, bàbá Mohbad sọ báyìí, ẹ ó ti sọrí wípé Wùmí ó ń ṣèṣekúṣe, ó ti sọrí wípé Wùmí ó ṣe kí ó ṣàṣemọ́ṣe aṣọ kan tí Mohbad sọ̀rọ̀ ń pa ẹ̀ pé Wùmí gbà táwọn lọ bẹ̀ àwọn ráṣọ kan. Mo ti gbọ́ àwọn interviews kan tó jẹ́ pé kò ń ṣe mí kàyéfì báyìí ni pé ah ah, kò sálátìlẹ́yìn fún Mohbad, kò sí alátìlẹ́yìn ẹyọ kan báyìí fún Mohbad. Bàbá Mohbad gbìyànjú o gẹ́gẹ́ bí bàbá, in fact, ká ní gẹ́gẹ́ bí abiyamọ, bàbá Mohbad gbìyànjú. Ṣùgbọ́n kété tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, gbogbo ọ̀rọ̀ tán ti sáré sọ síta, gbogbo àwọn tán mọ̀ rí ẹlòmíì gan kì í ṣe television station. Mo gbọ́, mo mọ̀ pé BBC ṣe interview fún wọn, àwọn kọ̀ọ̀kan náà ṣe interview fún wọn, TVC náà ó dà kán gbé interview wọn, ṣùgbọ́n most of àwọn yòókù, àwọn irúwà ògiri wá ní sáré wá gbà lọ́kàn lo opportunity yẹn, wọ́n lọ kò dù ú, wọ́n sáré mú bàbá yẹn mọ́lẹ̀. Ẹlòmíì gba nọ́mbà bàbá yẹn, ó pè lórí aago. Bàbá fẹ́ fi BVN ẹlẹ́. Mo gbọ́ interview kan tí bàbá ti fẹ́ fi BVN ẹlẹ́, kò wá séèyàn kankan tó dúró ti bàbá yẹn tó ṣe máa sọ pé bàbá, bàbá, irọ́, irọ́, ẹ má dáhùn yẹn, eléyìí ní kẹ́ ẹ dáhùn, torí wọ́n ti mọ̀ wípé bàbá yẹn ò sí ní right state of mind, torí ẹni tó ṣe lose ọmọ. Ẹ mọ́ sì ń gbọ́ o, torí pé wọ́n ṣe lose ọmọ, wọ́n ń grief lọ́wọ́, àwọn èèyàn wá ń sáré da interview bò wọ́n. Gbà kan náà wọ́n sọ ọ́nú interview kan wípé ẹ àwọn ò lérò wípé Naira Marley pé ó lè ṣekú pa ọmọ àwọn. Ẹ máa wo gbogbo ibi tí mò ń mú ọ̀rọ̀ yìí lọ o, tí àwọn àwa blogger náà ìsọnù, àwọn onírọ́ blogger, èmi yàtọ̀ nu wọn, a sì ti ṣetán ẹ àwa náà ó tún blogging ṣe. Wọ́n á mọ̀ pé torí ọ̀rọ̀ blogging ti fẹ́ dàbí ọ̀rọ̀ àwọn pító onírọ́, ó ti fẹ́ dàbí ọ̀rọ̀ àwọn pító onírọ́. Tẹ́lẹ̀ ní pító ní ná níyì láwùjọ, ní ìsìn tájá tẹran ní sọ̀rọ̀ sí pásítọ̀ àti àwọn jànmọ́ àtàwọn àfáà lóríṣiríṣi. Ìgbà kan náà níyì. Bẹ́ẹ̀ náà ní blogging, kì í sì ṣèdí blogging nìkan, irọ́ pọ̀, irọ́ pọ̀. Báwo la ṣe wá mọ eléyìí tó jẹ́ òótọ́ àti irọ́? Ohun tó jẹ́ kí ọ̀rọ̀ Mohbad yìí tó fẹ́ wà complicated nìyẹn o, torí ọ̀pọ̀lọpọ̀ wa sentiment la fi ń ṣe. Mo dẹ̀ máa ń tẹnu mọ́ nǹkan kan wípé lóòótọ́ a rí ẹ̀rí àrídájú gbogbo bí wọ́n ṣe ń lé láti gba ẹ̀mí ẹ̀, ṣùgbọ́n ikú tí Mohbad kú yìí gangan, yàtọ̀ sí pé wọ́n ti ń pa á sára, ọjọ́ tó kú in tó pa gangan, ó dìgbà autopsy ló máa jẹ́ ká mọ̀, àtàwọn ìwádìí pẹ́pẹ̀pẹ́ tán ṣe pẹ̀lú autopsy yẹn náà máa ṣe àkójọpọ̀ ẹ̀ náà máa yẹ̀wò dáadáa. Lóòótọ́ gbogbo àwọn tó ń dárúkọ yìí suspect ni wọ́n. Bá ń dárúkọ Naira Marley, tá ń dárúkọ Sam Larry, tá ń dárúkọ ìyàwó ẹ̀ Wùmí, tá ń dárúkọ Prime Boy, tá ń dárúkọ kínní, suspect ni wọ́n. Ṣùgbọ́n tó jẹ́ káwọn èèyàn máa ranjú mọ́ Naira Marley àti Sam Larry ni wípé Mohbad fúnra ara ẹ̀ kó tó kú ló ti sọ wípé bóun bá kú, ẹ mú àwọn báyìí. Ó nídìí tó fi sọ bẹ́ẹ̀. Ṣé èèyàn máa ń fi mo dákú ṣeré ni? Èèyàn kì í fi mo dákú ṣeré. Àwọn èèyàn believe pé ó ń parọ́ àbó ń ṣeré àbí kò serious, kò serious, kò serious náà làwọn ọlọ́pàá ò fi gbégbèsè lórí ọ̀rọ̀ ẹ̀. Èèyàn ní tóun bá kú, tán bá gbọ́ pé òun kú lẹ́ni, kán mú Mohbad, kán mú Sam Larry, kán mú Naira Marley. Ó mọ tó ń ṣẹlẹ̀, ó ní nǹkan jọ fàpọ̀ tó fi sọ bẹ́ẹ̀. Ó tún dárúkọ níbì kan náà pé ìyàwó ẹ̀ náà pé ṣó fẹ́ pa òun ni, wípé tóun bá ti kú tán ló fẹ́. Irú àwọn yẹn gangan ló jẹ́ kán jẹ́ prime suspect, tó dẹ̀ jẹ́ orúkọ wọn náà ló wà nínú ìwé tó lọ fílẹ̀. Bàbá ti wá sọ̀rọ̀ lóríṣiríṣi. And one thing about court of law níbi gbogbo ni wípé gbogbo ọ̀rọ̀ tó o bá sọ lórí social media ẹ̀ kó tó di wípé ọ̀rọ̀ court yẹn ṣẹlẹ̀, sentiment ni lọ́dọ̀ court, sentiment ni. Ẹ ó sọ báyìí, ó sọ báyìí, sentiment ni gbogbo yẹn. Pàápàá jùlọ bí bàbá sọ̀rọ̀ jù bẹ́ẹ̀ lọ, táwọn gan tí bàbá yẹn gan ò bá lè fìdí ẹ̀ múlẹ̀ ọ̀rọ̀ tán sọ pé ẹ àwọn gbọ́ òkè ẹ worú kan tí bàbá sọ wípé Mohbad sọ fáwọn wípé òun fẹ́ lọ sọ ọmọ yẹn nù. Irú yẹn ń sìn, ó yẹ kí wọ́n dì í mú, ó yẹ káwọn ọlọ́pàá dì í mú, ó yẹ kán dì í mú wípé ah, kí ló lè fà á tí Mohbad fẹ́ lọ sọ ọmọ nù? Ó dáa, bàbá mi gbọ́ interview yẹn níbi tí bàbá ti sọ ni o, bàbá Mohbad, mo gbọ́ interview yẹn.
Ok, ńgbà tán ti gbọ́ yẹn ń sìn, àti kóòtù tí ń jókòó lórí ẹjọ́ yìí sìn, àti ilé ọlọ́pàá, kí ló lè fà ó tí ọmọ ilé ṣe sọ pé òun fẹ́ ju ọmọ nù? Ó dáa, ẹ jẹ́ àwádìí tí bàbá yìí sọ bóyá òótọ́ ni. Ẹ gbọ́, ọmọ ń dà, ẹ rèé ṣe DNA fọmọ yìí. Ẹ ok, bóyá ibi tí bàbá tún ti sọ̀rọ̀ ń gba nípa Wùmí, Wùmí ṣe nǹkan báyìí, ó máa ń transfer owó sáwọn òbí Mohbad, àmì sáwọn òbí Wùmí, ìyẹn Wùmí fúnra rẹ̀, ó máa ń transfer owó láti orí àkáǹtì Mohbad sí àwọn òbí tiẹ̀. Ah, bàbá yìí mọ̀ sọ kínní lóòótọ́, kí ló fà á? Ẹ jẹ́ á lọ wo àkáǹtì. Báǹkì mélòó ni Mohbad ń lò? Ẹ̀yin wo lẹ́ ń bá Mohbad ṣe iṣẹ́? Báwo ni ó ṣe jẹ́? Ẹ jẹ́ á lọ wo, ẹ kàn sí báǹkì ẹ̀. Bó ṣe ń ṣèwádìí nìyẹn. Ṣùgbọ́n ìdí tí àwọn ìwádìí ò ṣe lè lọ bẹ́ẹ̀ ni wípé nílé ẹjọ́, sentiment náà kà sí. Even lọ́dọ̀ ọlọ́pàá, lọ́dọ̀ ìjọba, sentiment ni tí ò bá ti sí nínú àkọọ́lẹ̀, ìyẹn report. Àmọ́ police report, bóyá bàbá tiẹ̀ dé nígbà tán pè wọ́n, bóyá wọ́n náà kọ police report, àmọ́ tán kọ síbẹ̀. Ṣùgbọ́n eléyìí táwa gbọ́ o, àwa ò fọ̀rọ̀ interview tí bàbá ti ṣe nígbà tí gbogbo yín ń kánjú tẹ̀ ń rè sáré gbọ́rọ̀ lẹ́nu bàbá. Ohun tí ilé ẹjọ́ béèrè, opportunity ni fún bàbá láti wá sọ gbogbo ohun tán ti sọ sẹ́yìn. Ẹ wọ́n ń transfer owó látòrí àkáǹtì ọmọ àwọn. Ìgbà kan ọmọ àwọn fẹ́ jù nù, ó fẹ́ ju ọmọ rẹ̀ nù. Ẹ wọ́n ní ó ń dó lórí dókòtà, ẹ kìnnì kan kìnnì kan, ń fi oògùn sínú oúnjẹ Mohbad ọmọ àwọn kó tó kú, oògùn oorun. Ó tọ́mọ̀ ni wọ́n wọ̀nà ṣe àyẹ̀wò ọpọlọ ń gbà kan fún Mohbad, ṣó lè jẹ́ bẹ́ẹ̀? Point kan tó nù fáwọn àwọn lọ́ọ̀yà. Ṣùgbọ́n gbà tí bàbá máa fi dé bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀ ẹ jáde, bàbá sọ báyìí ń kóòtù, àwọn tó ṣojú ẹ̀, àwọn tí wọ́n wà ń kóòtù ló sọ bẹ́ẹ̀. Irú ìròyìn wo nìyẹn? Ẹni tó wà ń kóòtù ló sọ bẹ́ẹ̀. Ẹni tó wà ń kóòtù gan tó wà lára àwọn counsel, mo wò ó lórí platform kan, Tẹ́ni Ọmọ Ológo, tí òun ṣe bàbá Mohbad gangan ló sọ̀rọ̀ bẹ́ẹ̀ tí wọ́n sọ tí bàbá Mohbad sọ fún wa. Lawyers ni wọ́n, wọn ọ̀dẹ̀ àdẹ̀gbìn rẹ̀ gbọ́ lẹ́nu àwọn lawyers yẹn gan wípé bàbá Mohbad sọ wípé, kò tiẹ̀ dárúkọ Wùmí láwọn report tí bàbá Mohbad kọ síbẹ̀, kò dárúkọ Wùmí. Àti eléyìí tí àwọn counsel yẹn sọ o, àti eléyìí tí àwọn television station gbé, eléyìí tí mo wò lórí BBC, eléyìí tí mo wò lórí TVC, eléyìí tí mo wò lórí Channels, kò séyìí tó gbé wípé bàbá Mohbad sọ wípé Wùmí ṣe báyìí, Wùmí ṣe báyìí. Kí ló dé tí bàbá Mohbad ò sọ bẹ́ẹ̀? Ṣé ẹ rò pé interview náà máa kó jọ? Wọ́n máa kó interview tí bàbá Mohbad ti sọ? Wọ́n lè kójọ. Ẹnu onípọ̀n ọ̀la àti gbọ́pọ̀n tí Yorùbá sọ nìyẹn. It was an opportunity for that man tó gbogbo wa là ń àti bú wọn sẹ́yìn, àtún ti yì wọ́n, ṣùgbọ́n àwa ò wá láti bú anybody nísìn. Oníròyìn ẹlẹ́jẹ̀ lèmi wá ń bá wí, àwọn tá a jọ ń ṣiṣẹ́ tán jẹ́ ẹbí mi tán ń pè ní blogger, àwọn náà mọ amúnibúni ẹran so. Wọ́n ti sọ gbogbo wa ló kọ, àti blogger tí ò níṣẹ́, àti eléyìí tó jẹ́ wípé ó yá data lórí MTN ni fi ń sọ̀sọ́kúsọ, àti eléyìí tó jẹ́ wípé kò tiẹ̀ fóònù tí ń lò gan-an. Ẹ jọ̀ọ́, ẹ má fi blogger wé bloggers o. Àwọn kan náà wà ń lo òyìnbó bíi tiwa o, tán jẹ́ bloggers tó jẹ́ pé ìtukùtù náà máa ń tu o. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, bí onírọ́ bá pọ̀ kán pé 99, ẹ àwa ò ní múrọ́ fún yín o. A dẹ̀ ní dúró lórí irọ́. Even tá a bá ń ṣe analysis, a máa mú mọ́ra wọn nítorí ẹ̀ mo ṣe máa ń tẹnu mọ́ wípé ẹ ẹ lè gbọ́ lẹ́nu mi kí n sọ wípé Naira Marley ló pa Mohbad ó hà, àfi tí n bá ń sọ lówelówe. Tí mo sì fi ń sọ lówelówe náà ni wípé ilé ẹjọ́ ò tí ì fòǹtẹ̀ lù báyìí. Kárí fídíò bí tó ti gún lọ́bẹ ẹ, kálá rí fídíò, for example, fún àpẹẹrẹ, ká rí fídíò bí tó ti gún lọ́bẹ. Ẹni tí ò bá mọ̀ tún mọ̀ lọ ló máa mọ̀ sáré jẹ́jọ́. Àti rí èèyàn tó gúnyàn lọ́bẹ rí tí ó sọ pé at the end of the day, ó tún jàre ẹni tó gún lọ́bẹ tó ti kú. Ah, ó wà dáadáa, ó tún jàre ẹ̀. Wọ́n rí nínú fídíò CCTV ká níbi tó ti gúnyàn lọ́bẹ.
Nígbà tí wọ́n sì gbé délé ẹjọ́, wọ́n lọ àbálọ àbábọ̀, ó tún jàre ẹni tó ti kú tó gún lọ́bẹ, torí nígbà tó yá, wọ́n ní self defence ni. Ilé ẹjọ́ nù, ilé ẹjọ́ nù. Ilé ẹjọ́ yìí sì wo bí ṣe ń dùn wá, bá ṣe ń pariwo, ilé ẹjọ́ kì í wò. Ṣùgbọ́n the fact remains, n táwa ń sọ fáwọn ọlọ́pàá ni wípé ẹni tí Mohbad dárúkọ àtàwọn tí agbóòórùn kú rẹ̀ lára wọn, ẹ jẹ́ kí wọ́n jẹ́jọ́. Bàbá Mohbad ń tí ó wù wọ́n náà lè sọ. Tí kámẹ́rà bá ti wà lójú èèyàn, wọ́n lè sọ another thing fún BBC, kán sọ another thing fún TVC, kémi náà gbé wọn wá sórí ètò, kán sọ nǹkan míì. Ó depend lórí state of mind tán bá wà. Ṣùgbọ́n ní court tí wọ́n ti máa yẹ gbogbo ẹjọ́ yẹn wò, gbogbo ibi tó yẹ kán ti kọ gbogbo kinní gan-an nìyẹn. Gbogbo ibi tó yẹ kán ti kọ́ nìyẹn. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn tẹ́ wá ń gbé irọ́, bàbá Mohbad sọ báyìí, èmi ò tí ì rí ibi tó mi ò tí gbogbo interview bàbá tí mo ti gbọ́, mi ò tí ì gbọ́, torí àwọn èèyàn sì ń bá mi jiyàn, mi ò tí ì gbọ́ tó ti sọ wípé Wùmí ló máa ń fi oògùn oorun sínú oúnjẹ Mohbad, torí àwọn èèyàn ń bú mi lórí ẹ̀ ní o. Wọ́n ní kí n lọ gbọ́, mo ní ẹ send link sí mi, mi ò tí ì rí èèyàn send link. Àwọn kan tó tiẹ̀ tún sọ, wọ́n ní ìkànnú àwọn tí ń tẹ̀lé Mohbad kiri, mice, pé òun ló sọ wípé kì í ṣe bàbá Mohbad. Mo ní táwọn gan dà, ibo náà ti sọ? Ṣùgbọ́n ṣe é rí àwa blogger, mo fẹ́ bẹ̀ ẹ̀yin èèyàn wa, blogger ya wèrè gan o. Ntán fẹ́ jẹ náà ń wá nídìí ẹ̀ o. Wọ́n ṣe máa kó èrò, wọ́n ṣe máa ní followers, wọ́n ṣe máa ní views lẹ́lòmíì ń fi ọ̀rọ̀ Mohbad sí o. Wọ́n sì ń bú àwa náà lórí ọ̀rọ̀ yẹn wípé ń táwa náà ń wá kiri nìyẹn o. Torí ẹ̀, béèyàn bá máa tún ìta ṣe, yóò kọ́kọ́ tún ilé ṣe. Ọwọ́ àwa blogger ò mọ́. Irọ́ ti pọ̀ jù, irọ́ pọ̀, irọ́ pọ̀, irọ́ pọ̀, irọ́ ti pọ̀ jù nínú story, irọ́ ti pọ̀ jù. Ara ń tó dẹ̀ fà á tó jẹ́ pé tí n bá máa ju story síta, máa ń ṣe translation ẹ̀ ní kó tó di pé a ṣe analysis lórí ẹ̀. Ẹ kọ́kọ́ gbọ́ lẹ́nu onípọ̀n pé òkè èbó ló sọ, á sì ẹ̀dá ẹ̀ sí Yorùbá láì yọ kúrò ńbẹ̀, láì fi kún. Ìgbà míì a máa ń gbé voice òyìnbó yẹn sókè kẹ́ ẹ lè gbọ́, ṣùgbọ́n nígbà táwọn èèyàn ti ń complain pé bẹ́ẹ̀ bá máa sọ Yorùbá, ẹ sọ Yorùbá, bẹ́ẹ̀ bá máa sọ èbó, ẹ lè táráyé lọ́rùn. Torí ẹ̀ la ṣe máa ń lo voice wọn. Ìgbà míì á wàá sọ fún wọn wípé bí báyìí ni fídíò yẹn wà, original video nígbà tán sọ léèbó, ẹ lọ wò ó lórí platform báyìí báyìí báyìí. Ṣùgbọ́n àwa náà ti ṣetán nígbà táwọn kan bá mọ̀ọ́mọ̀ gbé irọ́ kalẹ̀ tán, pákéjì irọ́ tí ẹnu wọn dùn lórí irọ́, tí wọ́n ń ta irọ́ fún yín. Lóòótọ́, ẹ rò pé wọ́n gbowó lọ́wọ́ yín, ṣùgbọ́n data tán ń rà tán fi ń wò yín, tẹ́tẹ́ fi ń wò wọ́n yẹn, ara owó tẹ̀ ń san tẹ́ fi ń rarọ́ nìyẹn. Àsìkò tẹ́ ń fi ilẹ̀ tẹ́ fi ń wò wọ́n yẹn, ara irọ́ owó tẹ̀ ń san tẹ́ fi ń ra irọ́ nìyẹn. Ẹ ń bá jẹ̀bi, ilé ẹjọ́ ni ó pàpà dá láre tàbí kó dá lẹ́bi. Ẹ wọ̀rọ̀ Tinubu nísìn, Àtíkù bá fà á, Òbí bá fà á, ẹ̀wọ̀n jẹ́jọ́ dáadáa wọ́n ṣe. Ńgbà tí Supreme Court, ilé ẹjọ́ tó ga jù, ti fẹnu kínní lé ẹjọ́ nísìn, ibo náà tún fẹ́ gbẹ́jọ́ lọ? Ǹjẹ́jọ́ ò ti tán báyìí? Ǹjẹ́jọ́ ò ti tán nínú ṣẹ́rí? Ẹ mọ́ ti àjà lọ bí Tinubu ń tèmi ni wípé ẹ̀yin èèyàn tó ń tarọ́ fún iná, ẹ jọ̀ọ́, ẹ mọ́kàn déédéé mọ́ believe rọ́. Tó bá sì ní tíjọba wá sì gbégbèsè ní ìsìn pé kán block àwọn èèyàn bó ṣe ń ṣe ló rádaràda lórí Facebook, pàápàá jùlọ lórí Facebook, bó ṣe ń ṣe rádaràda ẹ̀, àwọn youth ó tún pariwo. N tó sì yẹ ká múlò ń bẹ̀, àní múlò. Opportunity rèé láti lo social media ká máa fi gba nǹkan kan láwọn tí ò sí Nàìjíríà gan ní ìsìn. Ó kò dìgbà tó bá wà ń lu èbò kó tó pawó. Àìmọye àwọn èèyàn táwa náà help tá à ń bá ṣe admin. So ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ irọ́ pọ̀ yẹn gangan ló ń dùn èmi o. Mo mọ̀ pé justice máa wá fún Mohbad, there is no option, justice máa wá fún. Ṣùgbọ́n opportunity ní ìbá ti jẹ́ fún bàbá Mohbad láti fi sọ gbogbo kinní yìí, kán sọ gbogbo story yẹn. Àwọn gbọ́ báyìí, àwọn gbọ́ báyìí, kò dájà alẹ̀ láàrin àwọn àti Wùmí. Àwọn gbọ́ wípé wù kì í ṣe interview Bàbá sọ̀rọ̀ ní interview, ṣùgbọ́n interview mélòó ni wọ́n fẹ́ máa gbọ́n kóòtù? Bàbá gan ò ní most of those interview, bàbá gan ò ní lọ́wọ́, torí ẹlòmíà kàn gbé fọ́tò àbí fídíò fóònù sójú bàbá, ẹ̀ ń bi wọ́n question. Bàbá ò mọ ibi tán ti fẹ́ lọ lò ó, bàbá ò mọ ẹran ta náà jẹ́. Àwa tá a wà lórí Facebook yìí náà, tá a wà versatile lórí Facebook, la máa ń rí gbogbo ẹ̀. Ìmí inú mélòó tí mo sì rí nísìn, àfi tẹ́ bá tún ṣe lọ check lórí Facebook, èmi kò rántí ibi tí mo ti rí wọn mọ́. So gbogbo àwọn kìíní ló yẹ kí bàbá kọ́ lẹ̀. Ilé ẹjọ́ kọ́ ló máa mọ́ bá wa wá interview kiri o. Torí ẹ̀ ló ṣe shock èmi wípé bàbá ò kọ nǹkan kan nípa gbogbo nǹkan gbọ́ kó díjà. Ah, Wùmí ń ò bọ́ ọjà o, ṣùgbọ́n wọ́n sọ fún mi o, ọmọ mi náà sì sọ fún mi, ó lóun máa ń wọ́ owó lákàntì òun sọ́dọ̀ àwọn èèyàn rẹ̀ nígbà tó wà láyé. Point one, kóòtù ó kọ́lẹ̀. Ebi ìwádìí ni kóòtù fẹ́ ṣe, kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu bàbá ni. Àwọn náà máa ṣèwádìí yẹn pé bàbá sọ̀rọ̀ nínú report ẹ̀ pé wọ́n ní Wùmí máa ń wọ́ owó lára Mohbad without his knowledge. Kódà ìwádìí tá a máa ṣe ní pé ẹjẹ́ àkàn sáwọn báǹkì ẹ̀, báǹkì mélòó ló ní, fóònù Mohbad dà. Ok, ọmọ àtúnríbì kan náà pé bàbá àwọn náà tún rí níbi tí Mohbad ti sọ wípé ó fẹ́ pa àwọn. Àwọn ọ̀rọ̀ tó yẹ kí bàbá sọ rèé, àwọn kókó ọ̀rọ̀ ní pé Mohbad sọ wípé Wùmí fẹ́ pa òun, òun àtàwọn yẹ ẹ̀. Ntíjọba ntí kò tí ó ṣiṣẹ́ lé lórí rèé. Tí Sam Larry nìkan àti Naira Marley ni bàbá mú bọnu, àti báwọn ṣe lọ lé ẹ̀ táwọn bá tó ti kú. Gbogbo àwọn kinní ló yẹ kán kọ. Ìyá sì rèé, ìyá ń ké ń bẹ̀ ni. Ìgbà tí ìyá wọn bá ọ̀rọ̀ tí ìyá náà sọ, Sam Larry àti Naira Marley náà ni. Bí lèmi tún ti wò pé nǹkan mí lábẹ́ ẹkùn tán sọ́ta o. Àwa kọ́ la sì lọ bọ́n kọ́. Ìwọ̀nba táwa lè ṣe náà là ń ṣe yìí. Ìwọ̀nba tá a lè ṣe ni. Mo gbóríyìn fáwọn bloggers o. Àwọn bloggers try lórí ọ̀rọ̀ yìí. Tí ìbá ṣe ti bloggers, wọ́n ready àti ṣe kíní ìlókù òru. Àwọn bloggers try. Tèmi ni wípé àwọn onírọ́ náà wọ́n ń ba nǹkan jẹ́. Tí wọ́n gbọ́ ẹ̀yin tẹ́ ń sọ bàbá sọ interview, inú interview kan ni bàbá ti sọ. Interview mélòó lẹ fẹ́ kó jọ ní ìsìn? Opportunity ni fún bàbá láti kọ àwọn kinní yẹn. Tó bá dẹ̀ jẹ́ pé wọ́n ti kọ́ nígbà tí wọ́n lọ police station, nígbà táwọn ọlọ́pàá kọ́kọ́ fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, kán sọ ní kóòtù wípé àwọn kọ̀ọ̀kan o ní police station o, ẹ rèé mú wá ká jó mọ́ eléyìí. Ṣùgbọ́n pé bàbá ló sọ nínú interview, irọ́ o. Kóòtù ò kì í gba sentiment o. Court torí ẹ̀ náà ṣe invite wọn kán kó ẹ̀rí wọn wá. Èyí tí ò bá sẹ́rí ń bẹ̀ kán sọ ọ́. Wọ́n mọ bó ṣe máa ṣèwádìí yẹn. Tí bàbá bá mention wípé fídíò kan wà táwọn rí níbi tí Mohbad ti ń sọ fún àwọn ebi eléyìí tán sọ nípa ti Sam Larry àti Naira Marley náà, ṣé bí ntọ́mọ wọn sọ fún wọn ni? Ó ṣe wá jẹ́ Sam Larry àti Naira Marley nìkan ni bàbá mẹ́nu lé. Bẹ́ẹ̀ bá sì wo ẹjọ́ yìí, àwọn ará bíi níbi tán ti plan ẹ̀ dé, wọ́n sì ń lé lọ́jọ́ tó ṣẹlẹ̀. Tí ìwádìí bá tiẹ̀ wá fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn gan-an mọ̀ sí ibẹ̀ ni ọ̀rọ̀ ti ṣẹ̀ wá, ṣùgbọ́n wọ́n kàn lo àwọn tó wà lára ń di Mohbad láti fi gbé iṣẹ́, láti fi pa á pé, ṣùgbọ́n ibi tọ́rọ̀ yẹn ti ṣẹ̀ wá, ó máa pẹ́ o kán tó lè trace wọn kìíní ìdọ́dọ̀ wọn o. Àfi bẹ́ẹ̀ èèyàn kan nù wọn bá jẹ́wọ́, gẹ́gẹ́ bí program tí mo ṣe lánàá, wípé èèyàn kan ṣoṣo tó bá jẹ́wọ́ wípé báyìí báyìí ni. So nítorí ẹ̀, opportunity ni kíní yẹn jẹ́ fún bàbá láti sọ wípé mo gbọ́ kíní, ọmọ mi sọ fún mi wípé, àbí àwọn ọ̀rẹ́ ẹ̀ sọ fún mi wípé wọ́n máa ń lo oògùn oorun fún un, so that autopsy bá máa jáde, tán bá rí nínú ọpọlọ Mohbad wípé ah, oògùn kan wà ńbẹ̀ tí ń lò, wọ́n ní wàá parọ́ fún wa wípé ń mọ oògùn olóró. Á ti mọ ibi tá a tẹ ọ̀rọ̀ ń sí pé ah, ẹ bá wa wo irú oògùn oní bẹ́ẹ̀ o. Wọ́n bá oògùn tí máa ń mú ọrùn, ó bá sì ti lo oògùn oorun jù, yóò mọ dọ́ọ̀lù rẹ ní ọpọlọ mọ́ ni.
So autopsy ló máa wá fìdí ẹ̀ múlẹ̀ wípé ah ah ah, ńgbà tá a ṣe autopsy, a máa rí nǹkan kan tó jọ nǹkan kan nínú ẹ̀jẹ̀ rẹ̀ àbí nínú nǹkan kan o. Kò sí ní kí sediment kìíní yẹn máa wà ńbẹ̀, sediment yẹn máa wà ńbẹ̀. Ìyẹn wọ́n á fi get ẹ̀. Ṣùgbọ́n bàbá ò tiẹ̀ mẹ́nu bà á. Gbogbo ohun tẹ́ ṣẹ̀ lọ ń káàkiri ẹni tí bàbá sọ, èèyàn kan wà ńbẹ̀ tó sọ, èèyàn kan wà ń kóòtù nígbà tán sọ, orí irọ́ ni gbogbo yẹn o. Ń tèmi o, ohun tí bàbá bá sọ fúnra wọn nígbà tí wọ́n tí àwọn kóòtù níṣejú wọn kí náà kọ́ lẹ̀, gbogbo ẹ̀ náà lásìkò tá a tún ṣe ẹ̀dá ẹ̀ ní Yorùbá. Bàbá sọ báyìí, bàbá sọ báyìí, bọ́n ṣe lọlé Mohbad, bọ́n ṣe bá àwọn èrò ń bẹ̀, bọ́n ṣe rí pọ́n ti fi òwú sí nímú àti létí, bí wọ́n ṣe sọ pé ó ti kú, bí ńgbà tó wá yá ẹ ohun tí bàbá sọnù pé ó sì mọ́ ń sọ fáwọn pé ìgbà kan àwọn tiẹ̀ lọbẹ̀ tí àwọn rí tán ń jà, tí ìgbà tó sì ní káwọn wọn dá sí i kinní kan kinní kan. Gbogbo ohun tí bàbá sọ yẹn gan kò implicate Sam Larry àti Naira Marley, kò implicate wọn. Kókó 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 ló yẹ kí bàbá kọ́lẹ̀. Bàbá ẹ̀yẹn kóòtù o, ọmọ mi ní ti mọ́ ń pariwo wípé wọ́n fẹ́ pa àwọn, mo sì rí fídíò ẹ̀, ó sì ti sọ fẹ́mi náà. Sam Larry àti Naira Marley ló dárúkọ. Kókó kìíní. Ẹlẹ́ẹ̀kejì, ìyàwó rẹ̀ ó ló máa ń wọ́wọ́ lákàntì òun. Ẹlẹ́ẹ̀kẹta, ìyàwó rẹ̀ wọ́n ló máa ń fún ní oògùn oorun mu láti lọ ṣèṣekúṣe nínú yàrá. Ẹlẹ́ẹ̀kẹrin ni wípé à ń gbọ́ yùmùyùmù torí ó nígbà kan tí Mohbad fẹ́ rè sọ ọmọ rẹ̀ nù tán, ló fẹ́ lọ gbé ọmọ dànù. Afẹ́ àmọ́ bóyá òun ló lọ́mọ. Ó ti di point 5 tí mo fi lẹ̀ yẹn. A ti gbéṣẹ́ fáwọn court pẹ̀lú point 5 yẹn. Onídìí à ń kọ kinní kankan. Ó ń wù mí bí ẹni pé àbí kan tiẹ̀ gba PA, journalist PA fún bàbá yìí ni tí ó mọ̀ kọ́ wọn láwọn nǹkan kan tó ń sọ, tí ó kọ́ wọn láwọn nǹkan kan tó ń sọ. So ẹ̀yin èèyàn mi, n tó wà lẹ́yìn ẹ̀fà ju èje lọ. Bá a bá ń fẹ́ justice, àwọn nǹkan tẹ́ ẹ̀ rí ìlàwọ́ ọmọ mú wá fún yín pé ẹ̀ rí báyìí, ẹ̀yin ò ṣe jẹ́ àwò báyìí ju ká wá ní abọ́ ta á wà mọ́ parọ́ ntí bàbá Mohbad tẹ́mi ò gbọ́ tí bàbá Mohbad sọ, ẹ wàá fẹ́ tì mí kí n sọ lẹ́yìn èèyàn yín náà lẹ́sìn mọ́ ń sọ fún mi, bábì mọ́ parọ́ fún wa o. Ẹ mọ́ tì mí bẹ́ẹ̀ tí ẹ tì mí, wọn ò ní pa, wọn ò mọ́rọ́ pa. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa fojú sùnùkùn wò. Ọ̀rọ̀ yìí ti di ọ̀rọ̀ àgbà tí ọbẹ̀ kì í mì níkún àgbà. Bàbá, ó dáa, Ọlọ́run á fún yín lọ́gbọ́n ìmọ̀ àtòyé o. Ọ̀rọ̀ yín yìí, àwọn interview tẹ́ ti ṣe sẹ́yìn ń tà ṣe àwọn tó yẹ kẹ́ ẹ sọ gangan ní kóòtù ẹ sọ. Kí ló dé ẹ tiẹ̀ sọ? Torí autopsy ọba jáde kánmọ́rè parọ́ o, ó mú oògùn olóró àti ẹ̀gbọ́n ti dé NDLEA tẹ̀sọ, inú mi dùn sí yẹn. Àwa àmọ̀gbésẹ̀ tíjọba náà gbé ní ìsìn torí ẹ̀ka àjọba ní NDLEA. Bàbá Mohbad náà fi ẹjọ́ ó sọ àrí fídíò yẹn, bàbá rẹ̀ sì ti fi ẹsẹ̀ ẹ̀ múlẹ̀ wípé ọmọ àwọn sọ fáwọn nígbà tán arrest ẹ̀. So bí wọ́n ti dárúkọ ti NDLEA yẹn tán, dárúkọ ti Sam Larry àti Naira Marley, bẹ́ẹ̀ náà ló yẹ kán dárúkọ ti Wùmí. Bẹ́ẹ̀ bá sì rí tí ọ̀rọ̀ ń lọ ní ìsìn, àní gbà kankan yìí sórí èèyàn kankan fèèyàn kan lẹ̀ kó tiẹ̀ ṣeé ṣe orí ẹ̀ ń tán bá yí sí náà yóò jẹ́wọ́. They go down together ni. So ẹ̀yin tèmi, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ranra wa lọ́wọ́ láti máa gbé òtítọ́. Nàìjíríà ti kún fún irọ́, kì í sì í ṣe àwọn olóṣèlú nìkan ló ń pa irọ́, àti bloggers àti commenter àti oríṣiríṣi àwọn èèyàn ló ń pa. Ẹ jẹ́ kí ló lẹ́nu ká sòdodo fúnra wa. Ebódodo là ń wá fún lọ́rọ̀ orí ikú Mohbad nísìn. Bàbá tó wá ń yírọ́ ọmọ yóò bà nǹkan jẹ́. Ìyẹn lèmi ní kí wọ́n á sọ fún yín léni o. Òdodo, òdodo, òdodo ló ń gbórílẹ̀-èdè lékè o. Ọlọ́run fún bàbá Mohbad ní ọgbọ́n, ìmọ̀ àtòyé o. N tó ṣẹlẹ̀ náà rí táwọn kan ọ̀pọ̀lọ́ tí ò nírù tí fi ń wa itọ́, tí ń wa, tí ń ṣẹ́gìrì, Sí bàbá ń bàbá lára nígbà tó jẹ́ pé ohun tí bàbá náà sọ bẹ́ẹ̀ náà la gbọ́ pé Tonto Dikeh náà tún ń sọ̀rọ̀ wípé àwọn ti bẹ bàbá, gbogbo ẹ̀ lọ́lọ́run máa tàn mọ́lẹ̀ sí. Ṣùgbọ́n kí bàbá náà mẹ́nu bà á, kán mẹ́nu já, kán tiẹ̀ lè tán bá mú torchlight dání, táwọn kìíní bá mú torchlight dání pé ó dá gbogbo tán sọ ẹ̀, àwọn fẹ́ mọ́ wá òdodo ń díẹ̀ kiri, wọ́n lè wá dé díẹ̀. Bẹ́ẹ̀ bá ti sọ bẹ́ẹ̀ dárúkọ ẹ̀ sì rántí pé Wùmí ló gbé àwọn coroner kìíní kalẹ̀ o. Wùmí ló gbé wọn kalẹ̀ o. Wùmí ló pe Fálànà o wípé báyìí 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 ní o, kó tó di wípé coroner inquest ní kóòtù wá sọ pé ó yá, á wádìí ẹ̀. Ṣẹ́rù ń bá yín àti dárúkọ ẹ̀ ń kóòtù ni? Ẹ dárúkọ rẹ̀, ẹ kì í ṣe kínní ẹ. Nígbà tí ṣẹ́rí èèyàn dárúkọ èèyàn, wọ́n ti bọ́ àwa náà. À ń dárúkọ Naira Marley, à ń dárúkọ Sam Larry, á dárúkọ wọn nígbà tó lóògbé fúnra rẹ̀, ẹ dárúkọ wọn. Ń táwa ọ̀kan ní lè ṣe ni wípé olóògbé nìkan wádìí pé bóyá àwọn náà pa òun o, pé tóun bá ti kú. Ìyẹn làwa ń tẹnu mọ́. Ẹ lè gbọ́ lẹ́nu mi kí n sọ ó hà wípé àwọn náà pa Mohbad nígbà tí òfin ò tí ì sọ pé àwọn ni suspect ni. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa yànnàná kínní dáadáa o. Bí ó ṣe jẹ́ lórí ètò léni leléyìí, á tún padà ṣe mí ńrọ̀lẹ́ lórí nǹkan míì, torí gbogbo ayé ló ti ń sọ̀rọ̀ sí mi báyìí. Ó sọ̀rọ̀ lórí Tinubu, election, Supreme Court. Àwọn nǹkan kan wà tá a sọ fúnra wa. Tó bá sì ṣe wípé kán bẹ̀rẹ̀ sí ní ranjú mọ́ Facebook àwọn èèyàn ni, kán bẹ̀rẹ̀ sí ní ranjú mọ́ o, nítorí wípé irọ́ pọ̀, irọ́ pọ̀, irọ́ pọ̀, irọ́ pọ̀, irọ́ pọ̀. Èmi náà tiẹ̀ léèyàn kan lẹ́ndlea, bóyá kí n tiẹ̀ ránṣẹ́ sí, kí n wò bóyá wọ́n dá mi lóhùn àwọn ìbéèrè kọ̀ọ̀kan, nítorí wípé n tí ò bá ṣẹlẹ̀, ẹ má jẹ́ ká máa pọ́nnu mọ́ o. Oríṣiríṣi ló ń fly lórí social media o. Oríṣiríṣi tẹ́ ẹ fẹ́ jókòó wò, wọ́n máa fi plead emotion yín. Ẹ jọ̀ọ́, ẹ tiẹ̀ máa ronú dé lórí ọ̀rọ̀. Bébí gan bá sọ nǹkan kan, ẹ máa rò ó sọ̀rọ̀ bọ̀bọ̀ ìsọ gbogbo ohun tá à ń sọ káàkiri. Bàbá Mohbad sọ gbogbo ohun tá a tẹ̀mí expect kò yẹ kí bàbá yẹn sọ, wọ́n sọ. Ṣùgbọ́n àwa tí àwa gbọ́ náà, tá a wá bọ́ sórí ẹ̀rọ ayélujára, tá a la gbọ́, tí ò sì sí ẹ̀rí wípé a gbọ́, irọ́ náà ń pe ìyẹn o. Irọ́ sì pọ̀ bẹ́ẹ̀ náà, irọ́ náà oríṣiríṣi náà ń fi irọ́ ṣe, wọ́n ń fi irọ́ para wọn. Èèyàn kan ló ṣe pa girlfriend ẹ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí lórí irọ́ yìí náà ni. Ẹ jọ̀ọ́, ẹ ń bá ti fẹ́ irọ́, kó mọ̀ dórí platform mi o. Òótọ́ làwa ń sọ ń bì. Ọlọ́run á jẹ́ ká rí justice fún Mohbad o. Ó níyàn ṣe ọlọ́bẹ̀ ṣe àwọn àtàfẹ́ jẹ́ náà kó ìbínú títí ìrọ̀lẹ́ á tún pàdé lágbára Ọlọ́run, láṣẹ Èdùmàrè. Ẹ ṣeun ṣeun wo gbogbo gbà mí. Ẹni tí ò bá sì sí lórí program, kó rè tún wò lẹ́yìn tí a bá ti kúrò lórí live program. Á tún fi sórí u àti túùbù náà. N ò fẹ́ sọ́pọ̀ ní, á fi sórí u àti túùbù. Ọ̀gbẹ́ni Bobby ni mò ń jẹ́ ń bẹ̀. Ẹ lọ subscribe síbẹ̀, ká mọ̀ ríra wa, ká mọ̀ ṣe pẹ̀gípẹ̀gí, ká mọ̀ pàdé ń bẹ̀. Thank you so much all the time. I'll see you in the evening by God's grace.